Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, ó lágbára o. Ìròyìn kékeré kan tá tún gbọ́. Allegedly láti gbọ́, lágbọ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n sọ o. Bẹ́ẹ̀ ni wọ́n ní Mariam wọn pé kíní ń bọ̀, ẹ mọ̀ pé iléyá ń bọ̀. Wọ́n ní iléyá ń bọ̀ pé òun náà wá fẹ́ ṣe bí ti onínú dídùn ọlọ́rẹ bíi ti Naomi. Pé kí lóun fẹ́ ṣe o, jẹ́ kó òun ṣe oore fún àwọn ará Ifẹ̀. Wọ́n ló lọ ra rice, ó ra àpò iyọ̀, ó ra maggi, ó ra tòmátì, ó ra òróró. Gbogbo nǹkan tó ṣà fẹ́ fi ṣọdún, oúnjẹ ọdún ṣà ra gbogbo ẹ̀. Jàgbàjàgbà ó ṣàgbé lọ sí ilé Ifẹ̀. Ó ní kí gbogbo àwọn obìnrin ilé Ifẹ̀ kan pàdé wọn ní town hall. Ibẹ̀ ló ti fẹ́ ṣe inú dídùn ọlọ́rẹ náà fún wọn, tó ń ṣọdún fún wọn. Níbi gbogbo ṣe mọ̀ pé àwọn obìnrin a máa ń like irú nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo wọn, wọ́n tú yáyá, wọ́n tú yàyà. Wọ́n dé town hall. So bí wọ́n ṣà ṣe bẹ̀rẹ̀ sí ní, wọ́n ṣà ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣà ṣe program yẹn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pín àwọn nǹkan. Wọ́n pín, wọ́n ṣe pín rice náà, pín gbogbo àwọn nǹkan tó kú wá. Wọ́n nígbà tó dé ṣe tán, wọ́n dẹ̀ appreciate ẹ̀, wọ́n dúpẹ́, wọ́n kọrin, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n nígbà tó dé ṣe tán tán, òun dẹ̀ wá gbé microphone. Ah, òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn obìnrin ilé Ifẹ̀ o. Ẹ ṣé o. Tóun fi pè yín tẹ fi jẹ́, ẹ ṣé o. Pé bá ṣe máa, ọdún ayọ̀ ni gbogbo wa máa ṣe o. Kíni kan pé but kán bí gbogbo wọn. Bí wọ́n sọ fún, wọ́n wá sọ fún àwọn obìnrin ilé Ifẹ̀ pé kán dáríji òun, kán ṣàánú, kán dáríji òun pẹ̀lú gbogbo àwọn ìwà tóun ti hù. Òun mọ̀ pé òun ti ṣẹ̀yìn lọ́pọ̀lọ́pọ̀. Pé but òun á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé òun pè yín léèní pé ẹ jẹ́ o. Pé ọpẹ́ ni. Ọpẹ́ pé inú òun dùn gan. Ó ṣàdúpẹ́ lọ́wọ́ àwọn obìnrin ilé Ifẹ̀ pé ṣùgbọ́n nǹkan kan tóun fẹ́ tún tọrọ lọ́wọ́ wọn ni kí gbogbo àwọn èèyàn tó wà níbí àtàwọn obìnrin ilé Ifẹ̀. Ṣé rí Yèyélúà tí kábíyèsí, tí ṣé wọ́n pé òun ló ń jẹ́ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ tí kábíyèsí wá fẹ́ gba Yèyélúà yẹn lọ́wọ́ òun. Pé so, pé kán bá òun lọ bẹ kábíyèsí pé Mariam náà fẹ́ o. Yèyélúà yẹn kán má gbé fún ẹlòmíì pé kí ló dé. Wọ́n tún fẹ́ gbà tó máa gbé fún ẹlòmíì pé kán jọ, kán bá òun lọ bá, kán bá òun bá kábíyèsí, kí kábíyèsí lè retain Yèyélúà yẹn sí òun lọ́wọ́. À pé òun, nǹkan kan tó òun need ní ọwọ́ yín pé tẹ bá lè bá òun ṣe, tẹ bá lè bá òun sọ fún kábíyèsí kí kábíyèsí dá padà. Torí Yèyélúà yẹn jẹ́ nǹkan tó máa ń fún òun ní iyì, òun ló fún òun ní confidence nínú ààfin yẹn. Pé tó bá ti gbà lọ́wọ́ òun, kí lòun tún ní, kí lòun tún ní, kò sí èrè kankan fún òun. Pé so tó bá ti bá òun gba Yèyélúà yẹn, pé àwọn obìnrin ilé Ifẹ̀ yìí pé wọ́n á mọ̀ pé àwọn ṣe oore fẹ́ nìkan, òun náà dẹ̀ tó dá padà fún yín pé kán jọ. Wọ́n níbi tó ti ń sọ, àwọn obìnrin, ẹ kúkú máa wo obìnrin. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn, àpótí, ó ti. Wọ́n ní even action wọn gan tí ẹ ti fi hàn, láì tí ẹ ti sọ pé gbogbo wọn kàn hó yànmù yànmù yànmù. Ariwo wá pọ̀. Pé for where, níbo ni? Queen Naomi ni. Kí Queen Naomi ló ní nǹkan ẹ̀. Báwo la ń ṣe fẹ́? Báwo irú, ah, no, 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 tó bá jẹ́ bẹ́ẹ̀. No, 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 no. Ah, ah. Wọ́n ní bí ariwo yẹn pọ̀. Ìyẹn woman leader wọn. Bí woman leader yẹn ṣe wá ní kó ti tó audience pé kán ní sùúrù, kán ní sùúrù, kán jẹ́ kí ó land. Ẹni tó ń bá yín sọ̀rọ̀ kò tíì land, ẹ tí ń pariwo. Wọ́n ní ó ṣà land. Pé nǹkan tó ń fẹ́ ni pé kán jọ, kán dáríji òun. Torí ẹ ló ń ṣe sọ̀rọ̀ pé kán dáríji òun lákọ̀ọ̀kọ́. Pé ṣùgbọ́n ó ṣà ti land gbogbo nǹkan. The point tó fẹ́ sọ ni ó ti sọ, òun ló ti sọ yẹn.
Pé kí wọ́n bá òun bẹ kábíyèsí, kí kábíyèsí lè retain Yèyélúà yẹn fún òun. Bí woman yẹn, bí woman ọ̀gá wọn, that is woman leader. Woman leader ó ní, ah! Ó ní ẹ ṣé o, bẹ ṣe sọ, òótọ́ lẹ sọ. Pé ṣùgbọ́n ó dàbí pé ọ̀rọ̀ yẹn ó ní bó ṣe jẹ́. Títí torí ẹ, pé gbogbo àwọn ará wa tó wà níbí, gbogbo àwọn obìnrin wa, Queen Naomi yẹn, pé ó ní nǹkan tó, ipa tó ti kó ní àárín àwọn, ní gbogbo ìlú yìí, pàápàá jùlọ ìlú yìí. Ó ní ipa tó kó gan. Pé báwo ló dẹ̀ máa ṣe sọ pé lọ́sàn-án gan àbí ní all of a sudden, kọ́kàn jágbà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Pé kò lè possible, kó dàbí pé kù díẹ̀ káàtò. Pé tí ẹ bá béèrè ìdí kan àbí ìdí kejì, pé tí wọ́n bá sọ pé kó máa ṣe, kó máa jẹ́rìí gbogbo nǹkan tí Naomi ṣe fún un, pé ilẹ̀ á kún. Pé àwọn kan bí báyìí, pé ọmọ wọn ṣe freedom, wọ́n lọ, wọ́n ṣe freedom, ó ra irinṣẹ́ fún wọn. Àwọn tó ṣe welder ṣe welder, ó ra irinṣẹ́ fún wọn. Àwọn tó lọ, tó fún ní scholarship, ó wà nínú wọn. Àwọn tí ó ra irinṣẹ́ hairdresser fún, ó ra fún, ó wà nínú ẹ̀. Àwọn tó yàn sanwó school fees àwọn ọmọ ẹ̀ níbí báyìí, pé ó wà níbẹ̀. Àwọn tó ṣe WAEC lọ bí ilẹ̀ bí ẹni, ó wà níbẹ̀. Àwọn tí wọ́n sunkún wá bá, tó ṣe many many things fún wọn, tó jẹ́ pé ẹ̀rín náà rín padà, pé gbogbo wọn wà níbí. Pé even gan, pé àwọn ìyá ọlọ́jà, àwọn tó ń tajà níbí báyìí, tó ń ní nǹkan kan tó ń ṣe, pé Naomi ti jẹ́ kí gbogbo wọn ní iṣẹ́ tó ń ṣe, olúkálùkù pẹ̀lú okòwò tó ń ṣe. Pé bí ó ti ẹ̀ ju díẹ̀díẹ̀ pé ó ti sọ, ó ti dá many people lọ́lá níbí báyìí. Pé kó kàn jẹ́ pé báwo ló ṣe máa jẹ́ pé kí àwọn kan wá disappoint ẹ̀ ní agbede méjì ọjọ́. Pé wọ́n rò pé ìyẹn lè ṣiṣẹ́. Wọ́n ní kò lè work. Pé tó bá jẹ́ pé ó ní nǹkan mì tó fẹ́ tún sọ, àwọn lè gbé yẹ̀wò. Pé ṣùgbọ́n tí Yèyélúà yìí tó ti fún Naomi, pé Naomi pé kó máa le díẹ̀ pé Naomi làwọn fẹ́. Ẹ jẹ́ kí Naomi máa ṣe nǹkan ẹ̀ lọ. Ah! Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí pé ah, wọ́n ò ní gbà, wọ́n ò ní gbà. Pé even sef, tó ti gba gbogbo gift tó fẹ́ gbà, wọ́n ní olúkálùkù kan USA ní kọ̀ọ̀kan, náà USA ní kọ̀ọ̀kan. Before you know it, ilẹ̀ tí ń mọ́, wọ́n ti ń palẹ̀ mọ́. Few people nìkan wọ́n kàn, ah, pé níbo náà ti rí. Àti èmi tí ẹ feel pé wọ́n fẹ́ da gbogbo ẹrù tó gbé fún wọn, kó fẹ́ dà á lẹ̀, kó sọ pé ó dàgbà nǹkan, ṣé nítorí pé ó fún wa ní àwọn gift, torí ẹ ló ṣe fẹ́ fi èrú yẹn, ló fẹ́ fi rú wa lójú pé a ní gbà, ó dàgbà nǹkan ẹ̀. A fi pa àwọn, ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn pẹ̀lú oúnjẹ, wọ́n ní ọ̀dẹ̀dẹ̀ tó ti wọ inú ẹ̀ kò ń jáde mọ́. Báwo ni wọ́n ṣe fẹ́ gbé eléyìí lẹ̀ láyé? Ó di ilé ni. Bí gbogbo wọn ṣe fọ́n dàgbé nìyẹn o. Ẹ̀yin èèyàn mi, Ṣé ẹ̀yin náà ríṣẹ́? Ẹ̀rín pa wọ́n ní Queen, wọ́n ní Mariam. Pé wọ́n ní wọ́n sọ pé, ah, àṣìṣe tó ń ṣe yìí máa lágbára. Tóun bá mọ̀ wọ́n ní ṣe kíní tó ń ṣe. Wọ́n ní ṣe rí, ó ti ń ṣàbámọ̀, ó ti ń kábàámọ̀. Ẹ wo Naomi tó ti ń ṣe tiẹ̀, wọ́n fẹ́ fara wé. Wọ́n ní lábalábá tó fẹ́ dìgbò lẹ̀gún, aṣọ rẹ̀ máa ya. Wọ́n tún ní labalábá tó fẹ́ fò bí ẹyẹ, àbí lékelèké tó fẹ́ ṣe bí ẹyẹ, àbí labalábá tó fẹ́ ṣe bí ẹyẹ pé kò lè ṣiṣẹ́. Owó, àwọn òwe yẹn pọ̀ lóríṣiríṣi. Wọ́n ní wọ́n fẹ́ fara wé. Ọlọ́run bá ní, ọwọ́ wọn ò mọ̀. Gbogbo nǹkan tó bá ń ṣe, Ọlọ́run ò lè gbà fún wọn because àfi tó bá jáwọ́ nínú iṣẹ́ ibi tí ẹ̀ka. Pé wọ́n fẹ́ máa tẹ̀lé ti Naomi, wọ́n fẹ́ ba iṣẹ́ ìránṣẹ́ ọmọ yẹn jẹ́. Iṣẹ́ tí wọn ò lè stand well well lágbára Kristi. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn, ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ bá mi subscribe, kí ẹ bá fi tó kù sí comment section. Ṣé ẹ̀yin mọ̀ pé a kì í ṣe ká máa mú àwọn gbàǹkangbì, àwọn ìròyìn ayọ̀ wá fún yín? Etí yín tẹ fi ń gbọ́ Ìròyìn ayọ̀ náà kò ní di. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.